Ọlọ́run kájìrá ìmì bàbá oníjò dáadáa, kó sì tún kẹ́ àbúrò rẹ̀ bàbá Ìbàdàn dáadáa. Dákun jọ̀wọ́ ṣèkẹ́ tó pọ̀ fásádùlẹ̀ àyàfà mi. Ọlọ́run ṣèkẹ́ tó pọ̀ fàdédì méjì ìpìlẹ̀ wa. Kéwù Ádámà ni wọ́n kọ́ wa, bàbá onímọ̀ lágége. Dákun ṣèkẹ́ tó pọ̀ fáwọn onísábàbí wa. Ọlọ́run jọ̀wọ́ ṣèkẹ́ tó pọ̀ fọ́mọ rẹ̀ kí àfá mi. Ọmọ bá sọ̀rọ̀ àgbà òye onísábàbí mi. Wàsírí kọ́dìríyà ọ̀la ìwọ́lá àfá mi. Ọlọ́run mọ́ṣá ìbániṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Lẹ́yìn ìgbà tí a kiri Ọlọ́run, ìwọ lọba tí a máa kí ní gbogbo ìgbà. A máa kí ẹ pé a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi fatiri samawati wal ard. Jahilil malaikati rusulan uli ajnihatin mathna wa thulatha wa ruba'. يزيد في الخلق ما يشاء إن الله على كل شيء قدير. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Gbogbo àwọn bàbá tí a ṣàdúrà fún gbàtà wọlé, Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn. Bàbá Mudirul Markaz Samahat Alwalid Asheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilory, Ọlọ́run àlàáfíà tó péye, Ọlọ́run túbọ̀ máa bá ní ṣe fún wọn, má fi pọ̀ taka wọn. Ibi tí ó ṣe àlàáfíà dénú ara wọn, Ọlọ́run má jẹ́ ó takú bẹ̀. Wala bismillahi Rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Kama kana ma'luman, nígbà tó jẹ́ pé ń tá a mọ̀ ní pé anal Qur'ana kana yansilu ala rasulillahi sallallahu alaihi wasallam asbal waqa'i wal ahdath. Ìgbà tí Ọlọ́run ọba sọ al-Qur'an kalẹ̀ fún ànábì Muhammad, yìí máa sọ kalẹ̀ ní òdiwọ̀n gbogbo tí bá ń wáyé níṣẹ̀lẹ̀ àti tí bá ń wáyé ní àwọn ohun nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àyíká ànábì Muhammad àti ní nǹkan tí wọ́n mú wá sí etígbọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló tí ó jẹ́ pàtàkì tó sì jẹ́ ọ̀ranyàn fún wa láti ṣàlàyé àwọn nǹkan kan fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, wípé ọdún àyájọ́ olólùfẹ́ tí àwọn ọ̀dọ́ tí wọ́n láwọn ń ṣe kiri lónìí, enlightenment ò sí fọ́pọ̀lọpọ̀ mùsùlùmí, kò sí àgbọ́yé ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ọmọ ìdí nǹkan tí à ń ṣe. Tá bá pè ní àyájọ́ ọdún àyájọ́, tó túmọ̀ sí pé ó máa ní haslu, ó sì máa ní dàwáyín ilal ihtifali bihi, àwọn ìpìlẹ̀ àti tó fà á tí wọ́n fi ń ṣe. Ìyí tí wàá máa bí kí nǹkan fi lè jọ́dún, òun náà ni tá a bá wo ohun tí ó pilẹ̀ rẹ̀. Àwa mùsùlùmí lónìí, à ń ṣe ọdún méjì tí ò sí ìyapa ẹnu lé lórí, àwa sì tó ń ṣe míì tí ìyapa ẹnu ń bẹ lérí rẹ̀. Ìyapa ẹnu tí sì ń bẹ lórí rẹ̀, masalan gẹ́gẹ́ bíi pé èèyàn ń ṣe maulid, àwọn kan ní ọ̀dà, àwa kan lọ́dà. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, gáyà, wọ́n sọ wípé algáyà alwasila tubarirul gáyà, pé ìta bá fẹ́ mú jáde láti bí nǹkan tá a bá ń ṣe ní ó jẹ́ àwò pé ṣé ìlànà tá a fi ń ṣe kíní yìí sọ́ba mu àbí ọba mu. Gbogbo àwa tá à ń ṣe tẹ̀júwìsù ìjókòó maulid, à ń sọ pé nánú nahtafilu bil maulid nabawi, so nadaran lihubbina al-mufrit linabiyina Muhammad sallallahu alaihi wasallam. So aláǹṣe ń torí ìfẹ́ ta ní sànà Muhammad. So tá a bá wo yóò náà pé bá a bá ti torí nǹkan kan ṣe, tá a ti torí ìfẹ́ torípa náà bí ní Ọlọ́run ní tá a bá la fẹ́ràn òun, àfi ká tẹ̀lé òun àmà wa yatamasal mahabbatuna lin nabi sallam aw tatamasal mahabbatuna nabi sallam fi tibai zunanihi wal iktida'i bihi fi jami'i Af'alihi wa aqwalihi wa takriratihi. So tá a bá ti torí yóò tá a wò wípé ok, èyí tá a fi ń torí rẹ̀ ṣe nìyí. Àmọ́ tá a bá wo ọdún àyájọ́ olólùfẹ́ táwọn ọmọ ìyá wa ń ṣe lónìí, tá a bá wo ohun tó pilẹ̀ rẹ̀, tá a bá dẹ̀ wo ohun tí ń tibẹ̀ jáde, torí wípé yajibul aadu bi aynil itibar, maza nánú na'uzu bi aynil itibar al-illa wal ma'lul. A gbọ́dọ̀ take nǹkan méjì into consideration: illa, the cause, wal ma'lul and effect. Kí ni tí máa bí kíní yìí, kí dẹ̀ ni nǹkan tí ó tibẹ̀ jáde? Àkọ́kọ́, tá a bá pè é ní ọdún, àwọn àfáà wa wọ́n já mọ̀ wípé al-ihtifalu bil a'yad min jumlati shar'i wa din. Ká máa là ń ṣe ọdún, à ń ṣe àyájọ́ nǹkan kan nínú ọdún, ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, ó sì ní í ṣe pẹ̀lú òfin tí Ọlọ́run ọba gbé kalẹ̀. Bàbá là ń ṣe Eidul Fitr, òfin ló wà bẹ́ẹ̀. Wal aslu fil a'yad wa fil ibadat yakunu al-aslu fihi al-ittiba'u wa tawqif. Ní tá a bá là ń ṣe ẹ̀sìn, tá a sì ń sọdún tó jẹ mọ́ ẹ̀sìn, ní tí ọjọ́ pìlẹ̀ ń bẹ̀ ní kíni? Al-ittiba', ká tẹ̀lé bí Ànábì Muhammad bó ṣe gbé kalẹ̀, bọ́lọ́run ṣe pé kalẹ̀, àti tawqif, àṣẹ bọ́lọ́run ọba ṣe gbé kalẹ̀, kì í ṣe pé àmọ́ ṣe bọ́ bá ṣe wù wá. So isan ọdún àyájọ́ olólùfẹ́ táwọn èèyàn ń ṣe lónìí, táwọn post ẹ̀, wọ́n ti ń ṣe tipẹ́. Èyí tá a sọ yìí, ó lè ṣe okùnfà táwọn èèyàn fi gbọ́ yé díẹ̀, tí wọ́n fi mọ̀ wípé ìranu ni, èyí sọdún bí kì í sọdún ṣìnà. Ló jẹ́ ká sọ wípé àyájọ́ olólùfẹ́ ṣe ọdún olólùfẹ́ kalmasun, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe gba èrò rẹ̀. Ṣùgbọ́n àyájọ́ olóṣó ni, ọdún àwọn olóṣó ni. Ẹni tí ò ní nǹkan tó fẹ́ ṣe ju pé kó ṣe ranù lọ, kó ṣe fasák fusuk, so kó ṣe rọ́fàs, à ń ṣe ntí ọba tọrọ wọn bá mu, à ń súnmọ́ra ẹni lọ́nà tí èsì tọ̀nà ti ṣẹ̀ríà àti Islam. Àkọ́kọ́ ọdún ó ní í ṣe pẹ̀lẹ́sìn, torí pé Ànábì wa Muhammad, Ọlọ́run ọba àlekè ọlá jẹ́ òye wípé àwa mùsùlùmí, Ọlọ́run ò pé ọdún kan fún wa ní ọdún àyájọ́ ìfẹ́ tàbáyọjọ́ olólùfẹ́, gẹ́gẹ́ bọ́lọ́run ọba ṣe wí fún sí Ọlọ́run Ànábì Muhammad ní Suratul Hajj. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Likulli ummatin ja'alna mansakan. Ọlọ́run ní gbogbo ìran kọ̀ọ̀kan, ìran mùsùlùmí làwà, Ìsìláàmù ní ìjọ títí wa. Ọlọ́run wá ní likulli ummatin, gbogbo ìran kọ̀ọ̀kan, gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan, ìyẹn ẹlẹ́sìn kọ̀ọ̀kan, ja'alna mansikan hum nasiku, láṣẹ ìlànà bí wọ́n tariqatu ta'abbud wal ibada ní jẹ́ mansak àwọn manzik, ọ̀nà bẹ́ẹ̀ yóò ṣe ṣèjọsìn. Ọlọ́run ní gbogbo ìjọ kọ̀ọ̀kan la fún lọ́lànà tiẹ̀. Yahudiya ní tiẹ̀, Nasraniya ní tiẹ̀, àwa mùsùlùmí á ní títí wa. Ọlọ́ni fala yunasi'unaka fil amri, àwọn ẹlẹ́sìn kejì tàbí ẹlẹ́sìn mi ò ní má gbà wọ́n láyè, wọ́n máa bọ́ sí fanfà lórí nǹkan kan. Wad'u ila rabbika innaka la'ala hudan mustaqim. Ọlọ́ni wad'u, ìrí ànábì tí wọ́n ní ni pé kíni, gẹ́gẹ́ bí ìta ń ṣe, torí pé iṣẹ́ ànábì ni. Àwọn èèyàn máa bá ní jiyàn pé kò sí tó burú bí ọdún olólùfẹ́, bí ìfẹ́ ni, ìfẹ́ kọ́, sìnà lẹ fẹ́ ṣe, èé ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́. Gbogbo ẹ̀ náà lẹ́ ń pòsí kiri. Ẹlòmíì ó pòsí sí kọ́ńdọ́ọ̀mù, yóò fowó sí pété lòun ó rí tí ó wá bóun pé all in the name bí wújá tí a náà wú yàwádùú àyà táfìlà máa tilkal mara bí ìdẹ̀lẹ̀ àbí òun fẹ́ bá a ṣe ọdún olólùfẹ́. Sọdún olólùfẹ́ ní ká bára wa sùn, èyí ẹ̀ ṣe àwọn tó pilẹ̀ kínní ìta bá sọ fún wa láàrin ìṣẹ́jú 10 tí mo fẹ́ bá àwọn èèyàn wa olólùfẹ́ wa sọ̀rọ̀, àti pàápàá jùlọ gbogbo àwọn tá a jọ dọ̀ tá a jẹ́ boys tó jẹ́ pé ọdún yìí àkákò nǹkan kan àmọ́ pẹ́ṣẹ̀ là ń ṣe, pàápàá jùlọ tí ń ṣe wá Nàìjíríà yìí, rò pa ní ìdí ká máa sọdún ìmáa ṣe sìná, ọdún sìná èyí tí ń bẹ lọ́rùn wa yìí gan àti ìbọn ń bẹ, oúnjẹ láàrí jẹ yìí, ebi ní ń pa wá yìí, wàhálà ló dé sí wa lọ́rùn yìí. Mo dẹ̀ sọ níjókòó kan lánàá tí mo ti bára mi yípe Ọlọ́run ọba ní wà máa asabakum min musiba, kò sí ìyọnu kan tí ó dé bá yín, ìyọnu tó dé bá Nàìjíríà láìrí jẹ láìrí mu yìí, fabima kasabati aydikum, ọwọ́ wa náà la fi fà. Ǹjẹ́ wa tá à ń rí jọ̀gọ̀dì tí wàhálà ń bẹ lọ́rùn wa yìí, tó nǹkan wọn lójoojúmọ́ yìí, tá a rówó ra yìí, bí nǹkan bá wọn bẹ́yàn bá ń rówó ra kò ní mà nira.
Àti jẹun ti lé. Gbogbo ẹni tí wọ́n bá pèpè bí ń pọ̀, òun náà máa sọ fún ọ pé òun ní ìjẹun. Kí ló dẹ̀ fa gbogbo wàhálà yìí? Fabima kásábàtì àìdíkùm, ọwọ́ wa náà lọ́fà. Sìnà wà nù dáǹṣe, owó ẹ̀yìn ń bẹ́nu dáǹṣe, rìbá ń bẹ́nu dáǹṣe, ìtàjẹ̀sílẹ̀ ń bẹ́nu dáǹṣe. Ṣé inú bí wàhálà tá a bára wa sí ọdún olólùfẹ́, ọdún sìnà náà ló tó wá ẹ̀ka tó máa ẹ̀ bá kìlẹ̀ lórí? Ọ̀rọ̀ ní likulli ummatin ja'alna mansikahum nasiku. Gbogbo ọ̀rẹ́ kọ̀ọ̀kan, gbogbo ìjọ kọ̀ọ̀kan, gbogbo ẹlẹ́sìn kọ̀ọ̀kan la fún ní ìlànà bí ó ṣe ṣèjọsìn rẹ̀. Ìjọsìn tàwa ní ká kírun, ká gbà àwẹ̀, ká yọ sàká, ká gbọ́ Ọlọ́run ọba àti ànábì Muhammad gbọ́, ká sì gba àwẹ̀. Tá bá gbà àwẹ̀ tán, ká sọdún sí ìtúnu. Tó bá di àsìkò léyà, ká pẹran fẹ́ni tó bá lọ́wọ́. Tó bá di àsìkò rẹ̀, ká lọ ájì fẹ́ni tó bá lówó. Ìjọsìn tiwa ní àwọn mànásìkò wa nìyẹn. Likulli ummatin ja'alna mansikan, gbogbo ọ̀ràn kọ̀ọ̀kan la fún láì ìlànà bí ó ṣe ṣèjọsìn rẹ̀. Nínú ìjọsìn náà sì lọ́dún, ọdún tàwa mùsùlùmí kọ́ lọ́dún à ń ṣe ọdún àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́ ọjọ́ wo? Ayyu yawmin nastakisu fihi mina nawmi duna an natafila bil muhibbina lana wa bil mahbubin. Ìjọ ló yẹ ká jí tá a láàní ṣàyájọ́ ẹni tá a fẹ́ràn. Inú pa fi ṣàyájọ́ ẹni tá a fẹ́ràn, ìyàwó tá a gbé lé, ká tọ́jú rẹ̀, ká fi ìfẹ́ hàn dédé bá a ṣe fi hàn nígbà tó wà lójú ọ̀nà. Èyí wá ṣe pé jẹ́ àpàdé ní klọ́ọ̀bù, jẹ́ à lọ máa ṣe rọ̀fásù, ká lọ máa tẹra wa lára, ká lọ máa gbẹ́nu síra wa lẹ́nu, ká wá máa ṣe ìdíhálù ṣe ń fi ṣe ń ala ghairi tariqatin mashru'a, tí kìí ṣe ìlànà pé àtijọ́ di ẹlẹ́tọ̀ ààrẹ ni. Èyí jẹ́ àmọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ayé al-Qur'an tó wà bí sọ̀rọ̀ àti lafsi nass al-Qur'an. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làdísà anábì jóyè wáyé pé ó ní gbogbo ọdún tí ń bá gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan mu. Anábì ó sọ fún apọ́dún kan jẹ́ àyájọ́ olólùfẹ́ ó tó kú. Bẹ́ẹ̀ làwọn sàábò wí, a sì láwọn sàábé kankan tí wọ́n ṣe. Anábì wa Muhammad ní ọdún tó wọ Madina, gẹ́gẹ́ bí anásọ̀ ọmọ Málíkì ti ṣàlàyé fún wa, ó ní bí anábì ṣe wọ Madina ń jọ náà, lamma qadima Rasulullah sallallahu alaihi wasallam al-Madina, ń jọ anábì wọ Madina, ó bá wọn níjọ́ náà, walahum fil madinati yawmani yal'abani fihima. Àwọn ará Madina ní ọjọ́ méjì kan tó yẹ pé wọ́n ṣẹ̀ṣà rẹ̀, wọ́n ṣàyájọ́ rẹ̀ kalẹ̀ láti fi máa ṣeré. Wọ́n ta ayò, wọ́n gun ẹṣin, wọ́n ṣègbà, wọ́n ṣàwò, wọ́n sáfi ń ṣe àyájọ́. Ànábì wá wọ Madina ń jọ́nà wá bí wọ́n pé ma azani yawmani, kí ni okùnfà ń tẹ́ ẹ fi ń lo ọjọ́ méjèèjì yìí fi ṣeré? Kí ló dé tẹ́ ẹ fi ń fi ṣeré? Sọ Ànábì bí wọ́n bẹ́ẹ̀. Ìdáhùn tí wọ́n dá lónà ni pé kunna nal'abu fihima, akànsárí pé nal'abu fihima fil jahiliya, kiri Ànábì ó tó Muslim dé wá bá wa bá wọn bàbá wa bẹ́ẹ̀ ní àsìkò jahiliya. Ó náà sì ní má sábà kọ́tẹ́l suhura al-islam fi bilad al-arab, tàbí má kana alayha al-arab min ad-dalala wal-ja'ala qabla al-islam. Gbogbo táwọn àwọn Lárúbáwá ń ṣe kó tó di pé Islam dé, níbi àìmọ̀kan ta ilé ẹ̀kọ́ àìlèkàkọ́ àìmọ̀kan, ìyẹn ni pé min àìsù dọ̀lám wal-kufr, min àìsù dọ̀lám wal-kufr, àìsí gbígbọ́ Ọlọ́run ọba gbọ́ àti jí dúdú tójú wọn dúdú tí wọn ò rí ojú ọ̀nà mọ̀ Ọlọ́run. So wọ́n fún Ànábì ń jọ́nà wípé kunna nal'abu fihima fil jahiliya, kiri Ànábì ó tó mú ẹ̀sìn wá bá wa láti ń fi ṣe kíni, láti máa fi ọjọ́ náà ṣe ọjọ́ eré, pé a kà máa fi ṣeré ní ọjọ́ kìíní á ṣeré, ìkejì rẹ̀ náà á ṣeré. Ànábì ní àtọ́bá rí bẹ́ẹ̀ ni, faqadi abdalakumallahu bi khairin min abdalakumallahu bihima khairan min dhalikaini al-yawmayn. Ọlọ́run ọba ti jìrọ̀ yín, ó ti bá yín jìrọ̀ ọjọ́ méjèèjì tẹ́ fi ń ṣeré, torí rí òní nǹkan kan tí ó bí yín lẹ́san lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti jìrọ̀ yín pẹ̀lú kíni? Pẹ̀lú ọjọ́ méjì kan. Àwọn ọjọ́ méjì tọ́lọ́run wá fi jìrọ̀ fún yín yìí, ó lóore jà àwọn ọjọ́ méjèèjì tọ́lẹ́ fi ń ṣeré lọ. Ànábì wá dákọ̀ ọjọ́ méjèèjì náà, ó ní yawmal fitr, yawmal fitr, àbí yawmal adha wa yawmal fitr, ọjọ́ ọdún léyá àti ọjọ́ ọdún Ramadan, ọdún àwẹ̀ tá a bá gbàwẹ̀ Ramadan tán. Èyí yìí jẹ́ oyè wa wípé Islam ó fi rinlẹ̀ fún apọ́dún méjì ìní ò sí àpẹnulé lórí lọ́dọ̀ àwọn mùsùlùmí. Mùsùlùmí ò gbọ́dọ̀ ní ókè o minal ayadil mukhtalafi alayha fima bayna ulama'il muslimin, ó ní kí ni idul ub wal ihtifalu bil ub. Ìgbà nínú àwọn ọdún tí èèyàn lè máa ṣe ìyapa ẹnu lé lórí gẹ́gẹ́ bí Maulid Nabi, irú ẹ̀ náà ni ọdún àyájọ́ olólùfẹ́ wa. Láà kò sáàfà tó gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ in lam yusab fi aklihi bita khallufin aklani, tí ó ń tí ọba ní mental retardation. Ọlọ́run má fi àrùn ọpọlọ má fi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wájà. Tábà wá wo sàkùn míì, àdìsí míì náà ń bẹ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ń fi rinlẹ̀ fún wa wípé àwa mùsùlùmí lọ́dún títí wa lana a'yaduna khasatun bina wa hiya mukhalifa an al-a'yad allati yahtafilu biha al-mukhalifuna lana fil aqida. Àwọn ẹlẹ́sìn míì náà lẹ́sìn wọ́n lọ́dún títí wọn tí wọ́n ń ṣe tó sì yàtọ̀ sí tí àwa náà ní tíá tó yàtọ̀ sí tiwọn, gẹ́gẹ́ bí àdìsí tí Aisha radiyallahu anha ummul mu'minin ọgbà wa, ó wá ń sọ fún wa yìí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam wípé ńjọ́ kan, ńjọ́ ọdún ni, bọ́ kò ṣe tẹ̀síríwù ìmọ̀ bí yawmil adha aw yawmil fitr, bóyá ọjọ́ ọdún léyà ni tàbí ọjọ́ ọdún ìtùnú, kò ṣe tàdídù ẹ̀. Ṣùgbọ́n tó sọ ni wípé anna aba Bakr, pé bàbá òun, bàbá Bakr, bàbá tó bí, dakhala alayha, pé ó wọlé lé òun, ó wọlé tí òun yàrá, wà nàbí sallallahu alaihi wasallam indi, anábì sì ń bẹ lọ́dọ̀ òun jọ náà tinú ilé tóun bẹ́ yàrá tó náà bẹ́ yàrá tòun. Ó ní wà inda qayyinatani tuganniyani, àwọn ọmọbìnrin méjì tí wọ́n jẹ́ omidan méjì, wọ́n sì ń kọrin ní yàrá òun tí wọ́n ń kọrin fóun, bí máa takọ̀ zafatal ansor, pẹ̀lú táwọn àwọn ará Madina tí wọ́n jọ máa jù síra wọn nínú ọ̀rọ̀ ìdùnnú níjọ́ téèyàn bá ń sọdún, pé gẹ́gẹ́ bí ìgbẹ́ ṣe máa ń sọ láàrin ara wọn yawma Bu'as, níjọ́ ọdún Bu'as tá a máa ṣe. Bí Sayyidina Abubakar ṣe wá wọlé ti ọmọ rẹ̀ tí ṣe Aisha ń jọ náà, orí tí wọ́n ń kọrin, tí wọ́n ń dunnú, tí wọ́n ń jẹsẹ̀ mọ́lẹ̀ jó nínú yàrá ọmọ rẹ̀, ó sì fẹ́ rà nábì ni. Ó wá wọlé ti pé, ah, amẹ́sàmírù Shaitan, ṣé ẹ máa amẹ́sàmírù Shaitan, ẹ máa sọ ọ̀rọ̀ ìlú orin tó jẹ mọ́tẹ̀sù yìí? Ó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì tí pé tánàbì sì ń bẹ́ nù lé, ó ń jágbe, ó ń ṣàjára ọmọ ẹ̀, ó ń scold ọmọ ẹ̀, ó ń ṣe ìbániwí fọmọ ẹ̀ pé ah, bó ló ṣe máa lùlù tó máa kọrin tánàbì sì ń bẹ ní inú ilé? Sọ ànábì wá gbọ́, gbà ànábì gbọ́, ànábì ní ya Ababakar dáhùmá, ìrí Abubakar, fi àwọn ọmọbìnrin méjèèjì tí wọ́n ń jó, tí wọ́n ń dunnú, tí wọ́n ń kọrin, fi wọ́n lẹ̀ o. Inna likulli qawmin ìdá, gbogbo ìran kọ̀ọ̀kan, gbogbo ẹlẹ́sìn kọ̀ọ̀kan ló ní ọdún títí rẹ̀ tó jẹ́ pé ya'rifu umu nnasu bi asadin, pẹ̀lú ẹ̀sìn yìí làwọn èèyàn fi máa mọ̀ wọn, bí àìsù anna hunaka qa'idatan tanusu ala kulli dini yuta'arrafu ala ashabihi min haythu an-nadar ila anwa'il a'yadi indahum. Kọ́ídà ní pé òfin ni pé gbogbo ẹlẹ́sìn kọ̀ọ̀kan, ẹ̀sìn kọ̀ọ̀kan, á máa máa rú bẹ́sìn ṣe rí. Tá a bá wo irú ọdún tí àwọn tí ń ṣe ẹ̀sìn ń bọ́ bá ṣe rí. Àwa mùsùlùmí ayé mọ̀ wípé àwa nìkan là ń sọdún léyà tá a pẹran, àwa là á sọdún ìtùnú lẹ́yìn ìgbà tá a bá gbàgbé 30ọjọ́ tàbí 29 tá a bá gbà tán. So a máa tàti paṣẹ ọdún téèyàn bá ń ṣe fi máa ma ẹ̀sìn, gẹ́gẹ́ bá nàbì sọ wípé inna likulli qawmin iidan, gbogbo ẹlẹ́sìn kọ̀ọ̀kan, gbogbo ọ̀ràn kọ̀ọ̀kan ló ní ọdún tiẹ̀. Wa anna ìdánà huwa yawmuna hadha aw wa anna ìdánà huwa hadha al-yawm. Ìrẹ́ ànábì, ìrẹ́ Abubakar, ohun tí mo fi ní òfin wọn lẹ́kùn wọn máa dunnú ni wípé gbogbo ọjọ́ kọ̀ọ̀kan ló lọ́dún tiẹ̀, ọdún títí wá sí ní ọjọ́ òní. Nítorí ìdí èyí wọ́n yọ wọn ní ẹnu. Ọba nùsọ ẹ̀ Bukhari tí ó ń ṣàlàyé rẹ̀ fún wa nípe tètè wípé ẹ̀sìn Islam kò mọ nǹkan kan pa ọdún Valentine. Ní èyí tí ó wàá jẹ́ kí gbogbo wa mọ̀ pé ọdún náà kò ní í ṣe pẹ̀lú wa, ó sì ní nǹkan ṣe pẹ̀lẹ́bọ lẹ́gbẹ̀ẹ́ kan, ó sì ní nǹkan ṣe pẹ̀lú ọdún ìmọ̀ ṣe sìná, ìmọ̀ bà nǹkan jẹ́. Nípìnlẹ̀ wọn ò fi ṣe sìná nípìnlẹ̀, àmọ́ pìlẹ̀ rẹ̀ ní í ṣe lákínà ààrẹ yata'allaqa asluhu bil wasan aw bi ibadatil awzan. Ìpìlẹ̀ ọdún yìí, tá a bá wò ó gẹ́gẹ́ bí ó ṣe wá, ó ní í ṣe pẹ̀lú à ń ṣẹbọ, ó ní í ṣe pẹ̀lú ìmọ̀ àgbà pé nìkan lè sọ ọ̀yàn, ó lè sọ nǹkan ní èèyàn, Yàtọ̀ sí Ọlọ́run ọba àlekíọ́lá. Torí ìpìlẹ̀ ọdún yìí, àwọn ará Roman ní àtijọ́, àwọn ni wọ́n ní ọdún kan tí wọ́n máa ń ṣe. Wọ́n pọ̀dún yẹn ní Lupercalia. Lupercalia yìí, wọ́n máa ń ṣe ní February 15 ní wọ́n máa ń ṣe ọdún yẹn. Lupercalia yìí, wọ́n máa ń ṣe ní February 16. Lásìkò ọdún yìí, 15 ní wọ́n máa ń ṣe. Wọ́n gbé gbogbo àwọn ohun ẹbọ, ohun ètùtù, wọ́n gbé lọ bọ òòṣà wọn kan. Wọ́n ń pe òòṣà yẹn ní Larkis. Larkis yìí, òòṣà yẹn wọ́n gbé síwájú ẹ̀. Tán bá ti gbé gbogbo àwọn ohun ẹbọ àtètùtù síwájú ẹ̀, bí ti kọ̀ọ̀dí àwọn bí hujjata anna zalikal wasana aw zalikal ilah yahami mawasiyahum minal bi'abi min an ta'du wa alayha fayaftarsa an yadu alayha fayaftarsa. So wọ́n bìlífù pé táwọn bá ti kó gbogbo ohun ẹbọ àti ètùtù táwọn gbé síwájú Ọlọ́run ọba àwọn yẹn, yóò máa sọ gbogbo àwọn àgùntàn, àwọn ẹran táwọn ń sìn, yóò sọ kúrò lọ́wọ́ kòkò, kò ní jẹ́ kòkò ó jẹ́. Tí kòkò ọba ti lè dọ́dọ̀ rẹ̀, kò ní ṣe kíni. Tàbáwò yìí, á rí wípé ẹbọ ni. Tá a gbà wípé ẹnìkan tó lè ṣe ààbò nǹkan ní, bóyá ní nǹkan ọ̀sìn ni tàbí ní nǹkan ẹ̀mí ara wa táwa gan tá ń wá ààbò lé lórí. Nígbà tọ́jọ́ wá lọ, ọdún yìí wá di wípé wọ́n máa ṣe asba ìsábìhàn almahmul bihi waqta izin fi utlati rọ̀bì. Wọ́n máa ṣe ní ìgbà ọlídé ọ̀dá ni wọ́n máa ṣe nígbà tí tó máa bọ́ sí lọ́dọ̀ wọn ní àsìkò ìgbà yẹn. Àmọ́ ọjọ́ gorí ọjọ́, erégbèrègbè erégbèrègbè, nígbà tó yá, ọdún yìí ó padà di pé wọ́n change ẹ̀, wọ́n change ọdún yìí nígbà tó di ayé ọba míì ní ọdún sẹ́ńtúrì kẹta ní ọdún miladi. Ọdún yìí yí láti February 15, ó yí di February 14, èyí tí ń jẹ́ irú ọjọ́ òní, lẹ́yìn ọgọ́rùn nínú ọdún ọgọ́rùn ọdún kẹta, ọgọ́rùn ọdún kẹta, alqarni salis almiladi. So nígbà tí precisely níbi around 270 so miladi, so àná Muhammad ò tí ì dé sí kí Ọlọ́run bá rí kí Ọlọ́run bá ní ṣe kí àti gẹ ó ṣe Ọlọ́run àná Muhammad. So wọ́n yí ọdún yẹn kúrò ní February 15, ó di February 14. Lásìkò náà, ẹni tí ń lo ìjọba ń jọ náà ní Claudius Sani, yẹn ni wọ́n pè ní Second Claudius. Òun ní ń rule Claude, Second Claude, òun ní ń rule kí ni ẹ ti pè ìlú Imperatoria Aromania, Roman Empire. Òun ni ìjọba ń bẹ lọ́wọ́ rẹ̀ níjọ́ náà. Àmọ́ lásìkò ìgbà náà, ọkùnrin yìí, Second Claude yìí, ó ní àwọn ọmọ ogun tí a máa jagun fún. Ọwọ́ ọmọ náà zawaja alihim, ó ní wọn gbọ́dọ̀ ṣe, wọn gbọ́dọ̀ fẹ́yàwó, bí tìkọ́dì anna zawaja yarbituhum bí ahilatihim wa hum ala isri dhalika yamtani'una anil khawdi fil umuri wa shu'un al arbiyya so wa anshitati al qitaliya. Ó wá bìlífù wípé ọ̀pọ̀lọpọ̀ àsìkò tí àwọn bá láwọn ń lo ogun, àwọn ọmọ ogun wọ́n máa sunkún pé ìyàwó àwọn, àwọn ò lè filẹ̀, ọmọ àwọn, àwọn ò lè filẹ̀, ta ni ó mójútó àwọn ọmọ ogun, àwọn ọmọ àwọn? Wọ́n wá wò pé èyí tó wọ́n ṣe ni pé kówọn ó kúkú ṣe ìsìsọ́ọ̀lù akọ́bà yẹn min ṣàfàtà, kówọn ó wú ní gbòǹgbò láti gbòǹgbò. Kí ni tí ó ṣe? Ìgbé tí ó bá sì gbéyàwó, kò ní sí pà ń bímọ. Lọ́ba ní látòní lọ o, gbogbo yín o, kò sí kankan ní ẹ̀yin ọmọ ogun tí ó gbọ́dọ̀ fẹ́ yàwó débi pé yóò tiẹ̀ lónìí ní olólùfẹ́ tí ó máa ṣe ìhákọ rẹ̀, yóò máa jẹ́ ọ́sàkù fún tí òfin ní lọ jẹ ogun, torí tí ogun ẹsẹ̀ yẹn kìí sì sí ọkà ní wọ́n bá pè yàn pé ogun yá nísìn máa yakuna sadrul insan wa qalbuhu hajariyan ka qalbil asad. Bó tilẹ̀ kí ọkàn èèyàn kọjá sahariyan hajariyan, kó lè kókó kó bí ọkàn kìnìún tó, yóò máa ní átífà tùjá àwòládìí wa aswájì, yóò máa ní pé á tí wọ́n sì fi ìyàwó àtọmọ́lẹ̀ lójú ogun. Ṣùgbọ́n wá ní ok, èyí tí ń fa tí ogun yẹn fi lè fẹ́ lójú ogun yìí, a ò ní gbà fún yín mọ́ kẹ́ ẹ máa ṣe ìgbéyàwó. Àmọ́kùnrin kan ń bẹ nínú wọn, nínú àwọn ọmọ ogun yìí, tó jẹ́ pé òun ń tiẹ̀, òun ọ̀gbà tí Claude Sani yìí, Second Claude tó sọ yìí, tọjọ́ ba Roman Empire níjọ́ náà, kò gbá. Òun wá máa ṣe ìgbéyàwó fáwọn èèyàn lábẹ́ nínú àwọn ọmọ ogun. Òun náà sì ní ìyàwó tóun náà ń ṣe kíni tó ń fẹ́. Fàftúdì àmúrúhù, àṣírí ẹ̀ wá tú.
Nígbà sírí ẹ̀tú fàkókìmọ̀ àléhì bitasjid, wọ́n ní wọ́n fi sẹ́wọ̀n, wọ́n fi sẹ́wọ̀n. Wọ́n kọ́ sábàkọ̀ wà antamma hukmu alayhi bil i'dam. Wọ́n sì sọ wípé ìjọ tí wọ́n execute, wọ́n ti dájọ́ ọkú fún pé ìwọ o defy àṣẹ ọba. So nínú ẹ̀wọ̀n náà la gbọ́ wípé ó ní romantic relationship pẹ̀lú ọmọ wọ́dà nínú ẹ̀wọ̀n. So ìjọ tí wọ́n wà pa gẹ́gẹ́, ìjọ tí wọ́n pa ní ẹ̀ ń jẹ́ February 14, 270, February 14, 270. So ọkùnrin yìí kánà kìdísàn qabla an yatimma tanfizu hukmil idami alayhi. Ó ti jẹ́ ẹnìkan nínú àwọn priest ni, àwọn táwọn náà jẹ́ àwọn baba aláwo wọn tí wọ́n jọ tí wọ́n máa ń lead bí wọ́n ṣe ń ṣèjọsìn yẹn bọ̀ lọ́jẹ́. Kì í ṣe pé báyà mùsùlùmí kan ni, kò í ṣe mùsùlùmí, kì í sì ṣe ẹlẹ́sìn títí wa. So ó ti jẹ́ ni bẹ́ẹ̀. So ńgbà tí wọ́n wá pa, so fa utliqa alayhi laqabu kidis, ọba di wípé wọ́n wá pè ní pé ẹjẹ́ àpè ọkùnrin ní saint, èèyàn mímọ́ tọ́jà fún àwọn olólùfẹ́. So pé nítorí ìfẹ́ ni ó fi ṣe kíni ló fi kú. So tá a bá wo ìtàn yìí ní ráńpẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a rí wípé ìtàn yìí mina aisu nadori ìlà asli tààzùsì àwọn badihi al-ihtifal bi asal Eid nara ìzá nazadna ilé an kathabi. So tá a bá wo dáadáa ní tá a wo very closely, tá a fojú wo dáadáa, owó jùsùn kò wo, a rí pé ó ní ṣe pẹ̀lẹ́ bọ nípìnlẹ̀ kó tó di pé wọ́n yí i lọ sí February 14 nígbà ayé nígbà tó di ọdún ọgọ́rùn kẹta tó jẹ́ ti Milad, tó jẹ́ ti Christ. Lẹ́yìn ẹ̀, nígbà tó dáyé ọba Claudisani, ọba the second Claude, so wọ́n padà wá pa ọkùnrin tó gbójú agan sí àṣetọ́ba pa pé gbogbo ọmọ ogun kankan kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ máa níyàwó, kó má bàa jẹ́ pé ìníyàwó tí ó máa bí, kó máa bímọ, yóò máa jẹ́ ìhákọ̀, obstacle, ìyí tí ó máa jẹ́ okùnfà, ìyí tí ó máa là á lọ́nà tí ò ní jẹ́ kó lè máa lọ sí ojú ogun. Wọ́n dẹ̀ pa sí àjọ ọjọ́ tí wọ́n pa gẹ́gẹ́ bíi pé wọ́n dájọ́ kú fún ọjọ́ February di abára wa lónìí, ọjọ́ 14 tí gbogbo àwọn èèyàn wá sọ di ọjọ́ àyájọ́ olólùfẹ́. Àmọ́ láti gbà yẹn, ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ rẹ̀, kò sí pé à ń bá rẹ ní sùn. Àmọ́ lónìí ó ti di wípé gbogbo ibikíbi wọ́n máa há kọ́ńdọ̀mù fúnra wọn, ẹ gba kọ́ńdọ̀mù, ẹ lọ bára yín sùn, ẹ ń ṣe àyájọ́ olólùfẹ́. Ọlọ́run ọba ò sì fẹ́ ẹ bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run ní ká fẹ́, ká bá sùn, ká sún mọ́ra wa, òun náà ni ìyàwó wa èyí tí a ti sanwó orí rẹ̀, gẹ́gẹ́ bí wípé Ànábì Muhammad ó ní ma min dhanbin abghada ila Allahi min maniyyin wada'aha rajulun fi farji mri'in lam yahilla lahu farjuha. So kò sẹ́sẹ̀ kan tó bí Ọlọ́run ọba nú tó tó obìnrin kan, torí pé àmà wò pé ṣebí á ní kí a má da nǹkan sí àbí obìnrin ni, pé àtọ̀tà àdásá bí obìnrin tí ọjọ́ lẹ́tọ̀ wà ní Ọlọ́run ọba kórìíra jù, tí sì máa fokùnfà tí Ọlọ́run ìfìyà jẹ wá. Ihun tí máa bí ìwẹ̀ jánábà ni wípé ńgbà tí awọ méjì bá ṣe kíni, tó bá kọlùra wọn, kó tó dìgbà tó bá tó da nǹkan sára obìnrin kó tó de ṣìnà, torí wípé tó bá súnmẹ́lẹ́tọ̀ rẹ̀, Ànábì ní wa fi butin ahadikum sọ́dàkọ̀, ìsúnmọ́ ẹlẹ́tọ̀ọ́ yín tó jẹ́ pé ẹ fẹ́, ẹ lọ fẹ́ ní ṣùlọ́kà, ẹ san sàdáàkì rẹ̀, ẹ lànà ìlànà Islam, ẹ fi fẹ́, ẹ gbàládá. Ńgbà àwọn Lárúbáwá, àwọn sàbí wọn bẹ Ànábì gbà á tó máa báyàwó wa sùn, á máa gbàládá. Ànábì ní a tó bá lọ bọ́ obìnrin olóbìnrin sùn tí ò lẹ́tọ̀ọ́ sí bọ́ jẹ̀yà, kàmá annaka tastahiqul iqaba isa àdàtà zakaraka fi farji murati lam yahilla laka farjuha, kazalika yahillu laka aljazau isa da'atta ala zawjika allati hiya halalun laka wa asba farjuha halalan laka. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé bọ́ ọba ṣe súnmọ́ obìnrin olóbìnrin, obìnrin tí wà àti ẹ̀ tí ẹ̀ jọ fẹ́ra yín nílànà Islam tó jẹ́yà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe gbẹ̀san. So Ànábì wa ní ma min dhanbin, kò sẹ́sẹ̀ kan, agadaba ilallah, tí múnú bí Ọlọ́run ọba jù tó kí ni mímọ níyè ń ju àtọ̀ kan wàdá àwúrọ̀ jù ló ọkùnrin kan wá dá, wọ́n bá lo nǹkan ààbò tó fi sára tó dá sínú rẹ̀ náà, in tó fa okùnfà tó fi dálẹ̀ náà ni pé ó ti nǹkan ọmọkùnrin rẹ̀ bọ abẹ́ obìnrin tí è ṣe ẹlẹ́tọ̀ rẹ̀. So nítorí ìdí èyí, Ànábì ti jẹ́ yá pé ń tá a lè fi láti janna nǹkan méjì ni. Ànábì ní man yadmanu li ma bayna lihiyayhi Wa ma bayna fa'izayhi adman lahul jannata. Gbogbo ẹni tó bá lè garanti fún mi wípé tí ń bẹ láàrin ète líhíyù ní ń pè ní al-asmu alladhi yanbutu alayhi al-asnan fi family inzal, yẹn ní ń pè ní jawbone. Méjì sí ni, ìkan ń bẹ, méjì ń bẹ ní ẹ̀gbẹ́ kìíní, ń bẹ lẹ́gbẹ́ kejì. Ànábì ní ẹni tó bá lè bá mi sọ tí ń bẹ láàrin eyín òkè àti eyín ìsàlẹ̀, tí í ṣe kíni, tí í ṣe ahọ́n, wà má bayna fa'izayhi, àti tí ń bẹ láàrin ẹ̀tàn rẹ̀ méjèèjì, tí í ṣe nǹkan ọmọkùnrin rẹ̀, bẹ́ẹ̀ náà tóbìnrin náà, adminu lahul janna, ń garanti pé yóò wọ àlìjánà. Gbogbo alónìí àwa là ń ṣàyájọ́ ọdún olólùfẹ́ tí í ṣe àyájọ́ ṣìnà. So àyájọ́ ṣìnà ni ọjàyà wípé ó ń ṣe tí Ọlọ́run ò ní ó ṣe, torí kìí sọdún wa, toró ní ṣe pé kíni lè anna asal indal mas'um bi indil al-ubbi laysa alayhi amrullah, kò sáṣẹ Ọlọ́run ọba lé lórí, wàlá alayhi amru nabi sallallahu alaihi wasallam, kò sáṣẹ àná Muhammad lé lórí. Anábì sì ni man amila amalan laysa alayhi amruna fahuwa raddun. Gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ kan nínú ẹ̀sìn Islam yìí, ó ń ṣèjọsìn kan, ó ń sọdún kan tí ó sí àṣẹ àwọn ànábì Muhammad lé lórí, kò sí tọ́lọ́run ọba òun ọba tọ́lá rẹ̀ ga lé lórí, irú iṣẹ́ bẹ́ẹ̀ wọ́n dá padà fún, kò sí ní lẹ́sàn. Kódà ìwọ̀n an yatimma mujazatuhu ala misli zalika al-amal bil jazai al-awfa yu'aqabu iqaban shadida. Instead kí wọ́n ṣe kíni, kí wọ́n fún lẹ́sàn lórí tí ń ṣe tí kò sí àṣẹ ànábì lé lórí, Ọlọ́run ó pè kí wọ́n ṣe kíni, kí wọ́n jẹ níyà. Nítorí ìdí èyí, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ọdún tẹ̀ ń ṣe yìí kì í sọdún mùsùlùmí o. Wá Valentine níkẹyìn, wá Valentine wá ìdú olóṣó, ọdún olóṣó ni, ọdún olóṣó lẹ́ ń ṣe o, ọdún sìnà ni o. Ọlọ́run ò sì fẹ́. Gbogbo àwọn ọmọ olóṣó tó yẹ pé wọ́n ti di rán dandan, inú wọn máa dùn lónìí nípa àwọn orò ń bà ara. Àwọn táyé wọn ti bàjẹ́ máa dunnú nípa àwọn orò ń bà ara lẹ́nìí. Ìwọ náà ó wá fẹ́ jó ń bàrà àwọn olórí ìburú, ó fẹ́ ta ọ̀rá ọjà burú lọ́dọ̀ àwọn ọmọ olórí ìburú. Àwọn ọmọ olórí ibú tí ń dúró di ọ láti tajú òfò fún ọ. Wá Valentine, ọdún àwọn olóṣó. Valentine yìí, ọdún àwọn olóṣó, kèkí ń sọ ọdún ọjà àwọn olólùfẹ́ rárá, kò kí ń sọ ọdún àwọn olólùfẹ́ rárá. Wà Valentine ó wà ìdùn olóṣù wàlẹ́sà ìdàfún ṣáàkín ìdàhùn ṣáàkín bàtàtà wàlẹ́sà ìdàfún záàkín bàtàtà. Ọdún sìnà ni, Ọlọ́run ò sì fẹ́ kí a ṣe sìnà, torí wípé gbogbo ẹni tí bá ń ṣe sìnà yóò gbégbé sí ayé ìnira. A ní àsínà yóò rẹ̀ sọ̀rọ̀ fàkàrà. Ẹ wo ẹ̀yin náà, ẹ̀wòrán alá òsì ń jà wá Nàìjíríà, ìnira ń bá wa jà Nàìjíríà, sìnà sì wá nù nǹkan tí máa fa ìfúnpinpin àti ìnira. Nítorí ìdí èyí, ọ̀dọ̀ wa ẹnìkọ̀ọ̀kan wa o. So ọ̀dà kágbọ́ wá sí ká sì lò. So ìbá dá wàlẹ́ wa nà nẹ́ẹ̀sà àbíbò ni tó bá jẹ́ pé àwọn ènìyàn o, wọ́n lè gbọ́n tá a fi ṣe wáàsí fún wọn, lakana khayran lahum wa ashadda tasbitan. Yìí bá yẹ pé wáàsí tẹ́ gbọ́ yìí, kì í tá a ṣe pé idhnillahi ta'ala la min tilqa'i anfusina wala min iyal quwana, kì í ṣe mímọ̀ sí tàbá alágbára kára fi ṣe. Ọlọ́run ló pé a lè sọ bá ṣe wá sọ ìníwọ̀n bá bọ́lọ́wọ́n ọba ṣe fi yé wa máa kọ́lọ́hún nasalu an yasidana ma aratina al-ilmiya ala ikhtilafi anwahiya. Ọlọ́run kó lè wa kún ní mímọ̀, kó lè wa kún ní gbàgbọ́, kó lè wa kún lọ́nà àmà. Bá ṣe ra wá sọ, Ọlọ́run kó ṣe kó fi inú mísánù fi káfàtì mísánù asanatina wa yuriha lana yawm al-qiyamah wa yajzina alayha jasa'an awfa. Ọlọ́run kó bá ní fi sínú sí olóore wa, kó fi sínú sí olóore àwọn àfáà tó kọ̀ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe falẹ̀ ń tẹ́ ọdún olóṣòlẹ̀ ń ṣe o, ọdún téèyàn fi rí bínú Ọlọ́ni o. Ara bínú tá à ń rí Nàìjíríà kì í tán lẹ̀, à ń bẹ́nu ẹ̀, ẹ̀ tó fẹ́ ẹ̀ tó ti ń advocate mi abẹ́ ẹ̀ tí ń sè mí. Gbogbo ọtọ́ bá ń gbọ́rọ̀ yìí tí ń bẹ lọ́kàn pé wọn náà fẹ́ ní fáìlì wúwú bí my fa ẹ̀ tó ń bẹ̀ ní pé ta ló fẹ́ sórí ibú pẹ̀lú rẹ̀. Ọlọ́run má jẹ́ sórí ibú. Ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Sallu ala nabiyil karim.